Dédé ìwòyí, orúkọ tèmi ni Yẹmí Ṣóbọ̀ẹ̀kọ. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa èèyàn kan tí ó fẹ́yàwó méjì ní ó wá fẹ́ fẹ́ kẹta. Ó wá ní ìgbà tó sì fẹ́ méjì, àwọn yẹn náà máa ń jà. So wá fẹ́ fẹ́ kẹta ń sìn, ọ̀rẹ́ wa sọ fún pé why tó fẹ́ fi fẹ́ kẹta? Ó wá ní ìyàwó mẹ́rin lọ́wọ́ sọ pé èèyàn lè fẹ́. So ìyẹn wá sọ fún pé yeah, ìyàwó mẹ́rin ló sọ pé èèyàn lè fẹ́ tí apá èèyàn bá ka wọn, tó bá lè ṣe déédéé pẹ̀lú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Àmọ́ èyí tó ṣe ń fẹ́, ilé ń gbóná, ojoojúmọ́ ló ń jà, ó tún fẹ́ lọ fẹ́ kẹta. Tó wá ní kò yẹ kó máa jà. Ọ̀rẹ́ yẹn ló ń sọ̀rọ̀ fún mi, ò kì í ṣe ẹni tí mo mọ̀ pé ó fẹ́ yàwó méjì o. Wọ́n á sọ fún ìyẹn pé why tó fi ní jà? A lot of times àwọn ọkùnrin máa ń wà selfish, very very selfish. Imagine kí ọkùnrin kan wọlé sí ilé yín sí, kó mú kan ní ìyàwó ẹ̀, kó mú wọnú yàrá, kó lọ máa bá ní àjọṣepọ̀. How will you feel? Because religion sọ pé kí wọ́n má ní ọgbọ́n orí. Religion sọ pé kí wọ́n má wà compassionate, pé nǹkan tí ń bá nígbà kí má fi lu ọmọ làkejì mi. It's easier said than done pé ó yẹ kóbìnrin kí ìrẹ́pọ̀ wà láàárín wọn. Tí èèyàn bá fẹ́yàwó mẹ́rin, ó yẹ kí ìrẹ́pọ̀, kò lè sí ìrẹ́pọ̀. Ọkùnrin ẹ̀ pàápàá, in the middle of the ìjà ló máa develop high blood pressure sí, àfi pé wọ́n gbé níbì kan náà. Tó bá tiẹ̀ ń gbé níbì kan náà, tó bá gbọ́ pé o ṣe nǹkan fún lágbájá, ó fẹ́ kó ṣe nǹkan fún òun náà. Then oorun sísùn nǹkan, how can you satisfy two or three ladies or four? Ẹyọ kan tí wọ́n fẹ́ pàápàá ni ò tí satisfy ẹ̀. Ṣé wọ́n fi ìyàwó púpọ̀ ṣọ́ fi ń gbókun ni? It's not prestigious. Ayé àtijọ́, àwọn bàbá wa máa ń fẹ́yàwó púpọ̀ torí iṣẹ́ oko tó ń ṣe. Wọ́n á fi kọ̀ọ̀kan síṣẹ́ oko ọ̀tọ̀ọ̀tọ̀, but not now anymore. Àwọn obìnrin náà ti ń dá nìkan dúró. Wọ́n ètò yẹ pé wàhálà máa jókòó ló máa lọ gbé. Ó sì fẹ́ méjì, ilé gbóná, kó tó dé gbà mí, ilé police station ló máa ti lọ gbà wọ́n sílẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ ò lè ṣẹlẹ̀ bí yòó, àfi tó yẹ pé àwọn obìnrin wọn ń jà. Because mo ti gbọ́ náà rí tọ́lọ́kùnrin kan níyàwó méjì ní London. Mo gbọ́ ní kí pé mo fojú rí. Because tó bá níyàwó kan tó fẹ́ legally, o lè fẹ́ yàwó kejì. Bigamy nìyẹn. Wọ́n lè má report ẹ̀, but tó bá report ẹ̀, wọ́n máa prosecute onítọ̀hún. Lóhun tá a máa fi ń ṣayọ̀ ní Áfíríkà, wọ́n fi ń ṣayọ̀ bí. Ó yẹ pé sì, mo fẹ́ bá ìyàwó ẹ̀ lájọṣepọ̀, ó ló tì, ó fi dandan mu. Rape ni. Ò bá jẹ́ pé wọ́n ló fẹ́, ò bá jẹ́ pé wọ́n ló fún lórúkà. Ẹ jẹ́ ká máa fọ̀rọ̀ rora wa rò wọ̀. Máa kan ni cleric man ni lórí YouTube àbí TikTok mo ti wò. Ó ní it's not prestigious. Ó lóun náà ti ṣe mistake yẹn rí tó ń fẹ́ yàwó méjì. Ó ní nínú ìyàwó méjì yẹn lòun develop high blood pressure tóun ní CHF. Ó ní so ìyàwó kan lòun ní sìn. Wọn kì í fi ìyàwó méjì mẹ́ta, wọn kì í fi ń gbókùn yìí, wọn kì í fi ìyàwó àbí ọmọ púpọ̀ tó lé, wọn ní fún ẹ ní award. Ẹ lágbájá ó fẹ́ yàwó. Ẹkùnrin náà tún dé ta, ìyàwó mẹ́ta ni mo fẹ́. Ṣé yìí nìyẹn? Kì í ṣe pé o lọ sí college so graduate. Wọ́n á ní yìí nìyẹn. Ìyàwó mẹ́ta, ìyàwó mẹ́rin kó máa fi price, kò sí yìí ńbẹ̀. Àwọn tó bá dẹ̀ fẹ́ fẹ́ wọn, ṣó lè ṣe déédéé pẹ̀lú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àbẹ́ ẹni méjì àbẹ́ ẹni mẹ́rin tó fẹ́ fẹ́? Even in the Quran, tó bá lè ṣe déédéé pẹ̀lú wọn ni. And it's so, so unlikely kí wọ́n ṣe déédéé pẹ̀lú ìyàwó mẹ́rin. Ìyàwó kan pàápàá wàhálà ni. Ṣé wọ́n tí mo sọ fún onítọ̀hún nìyẹn? If you can advise him, advise ẹ, but ìgbà míì ajá tó wà máa sọnù ni kò ń gbọ́ fèrè ọlọ́dẹ. Then ọkùnrin, they are selfish. Ó lè jẹ́ ìyàwó kẹta tó fẹ́ fẹ́ yìí, ta ló máa lọ fẹ́ yẹn sí? Ìyẹn ò ní sí pẹ̀lú gbogbo wàhálà pé gbà lónìí gbà lọ́la tí àwọn ìyàwó méjèèjì tí ilé tó ń ṣe. But it's not, kò sí prestige ńbẹ̀. Wọn kì í fi fún yàn lówó ní báǹkì. Ó máa ṣiṣẹ́ ni. Ọkàn èèyàn pápò ní balẹ̀.
How can you ṣe déédéé pẹ̀lú ìyàwó méjì? No. Ọlọ́run máa mú gbogbo àwọn tí mo sọ fún mi, if you can advise him, ó wù kó gbọ́, ó wù kó má gbọ́. But ìkẹta, another problem tún nìyẹn. Ó máa lọ gba ilé fún owó oúnjẹ ta ní kò tí tó tún lọ gba ìkẹta. Ah, ah. Ṣé orí àwọn ọkùnrin míì tiẹ̀ pé ṣá? Because you hardly surviving with two wives. Now ó fẹ́ lọ fẹ́ kẹta. Ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ lónìí o, but ẹ má yẹ ká fọwọ́ ara wa ṣera wa. Nǹkan ti le níta ń sìn, kò sówó mọ́, kò síṣẹ́ mọ́. So gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láyé yìí, ìyàwó ló máa jẹ́ priority pé mo fẹ́ fẹ́ ìyàwó kẹta. Pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀, kì í ṣe pé tíyàn di gàrí tí wọ́n, ẹ̀wà tí wọ́n, ìrẹsì tí wọ́n, epo tí wọ́n, òróró tí wọ́n, ẹran tí wọ́n, everything ló wọ́n. Even owó ilé ó ti wọ́n, owó petrol, gas lamẹ́ríkà ó ti wọ́n. Because wàá kọjá ní ẹ̀gbẹ́ àwọn tó ní wàá lọ sí store báyìí, máa wo iye tó ń ta diapers, máa ní, "Oh my gosh." Màá rí Similac, máa ní, "Oh my God." Ọjọ́ mélòó ló fẹ́ fi mu Similac tán tó máa fi tán? Ẹ ká máa ṣe nǹkan kan pẹ̀lú orí pípé. Ìyẹn wọn ká wá ṣe nǹkan yẹn tán, ká máa kábàámọ̀, because wọn kọ́ ọpọlọ wa lọ ká tó ṣe nǹkan yẹn, and nobody is going to pity you tó bá lọ kó rẹ̀ sí wàhálà, àfọwọ́fà wàhálà. You are on your own. Àwọn ìyàwó tẹ́lòmíì pàápàá fẹ́, àwọn ló ń tọ́jú àwọn ọmọ wọn. Ọkùnrin mi ò kàn máa fẹ́ gbogbo wọn jọ sínú ilé ni, àwọn obìnrin wọn máa tọ́jú àwọn ọmọ yẹn, and you continue. Àwọn obìnrin náà dé allow yín. And most of the problem ta ní Nàìjíríà, religion ni. Ibi tó yẹ ká gbájúmọ́ àní gbájúmọ́, ibi tó yẹ ká gbájúmọ́ la máa máa gbájúmọ́. Ẹnu yàn níyàn máa fi kọ̀ọ̀kan tí kò fẹ́. Some ladies, wọ́n ti rora wọn pin. Some, mi sọ pé all, nǹkan tọkùnrin bá ti mú wá, ó máa gbà á, because wọn ò ní option, wọn ò ní alternative. They can't do anything without their husband. Wọn ò níṣẹ́ lọ́wọ́, wọn ò dákòwò fúnra wọn, ọkọ wọn ò dákòwò fún wọn. And this man continue bringing pẹ̀lú ẹ̀ náà. Ẹni tó fẹ́ lọ fẹ́ ìyàwó kẹta yìí o, I'm sure máa lálẹ́ náà, because mostly àwọn ọkùnrin Nàìjíríà máa ń ní girlfriend. Kì í ṣe gbogbo wọn ni o, ẹ má ṣì mí gbọ́, but most of Nigerian men, wọ́n sì máa sneaky láti ṣe àwọn nǹkan míì pẹ̀lú obìnrin. And bí ọkọ mi ṣe máa ń sọ, kò sí òbò ọ̀fẹ́ láyé yìí. You still going to give them something. Ó lè máa pọ̀ bí ọwọ́ yóò bá ṣe mọ ni. Ẹlòmíì tó jẹ́ pé bóyá 2,000 ló fún, ó máa jọ́ lójú ìkọ̀kọ̀ ní ₦100 lọ́wọ́. Ẹlòmíì, 200,000 ló máa fún, ó máa jọ́ lójú ìkọ̀kọ̀ tí ẹ̀ ní 50,000 lọ́wọ́. Ẹlòmíì, ìyà ló sun dé pé kóun lọ fọ́kọ tó ti ní àwọn ìyàwó ní ilé. Kì í ṣe pé choice wọn, but tó bá ti rò sọ́ọ̀tún, tó rò sósì, tó rí pé bo làwọn fẹ́ gbọ́rọ̀ àwọn ọgbà, wọn á lọ kórè wọn bọ̀ wàhálà. Àwọn ọkùnrin á wá bí gbogbo àwọn ọmọ yẹn tán. Another problem nìyẹn láàrin àwọn ọmọ, máa jealous ara wọn ni wọ́n máa bí wọn síra wọn. Tí kan bá make it, àwọn kan máa bínú, which is so wrong. Orí fífọ́ kọ́ ni wọ́n lóògùn, orí fífọ́ kọ́ ni orí bíbẹ́. Just think things out, kẹ́ máa wo consequence. If I do this, kí ló máa tẹ̀yìn ẹ̀ yọ? Ìwọ tó ṣe struggle pẹ̀lú ìyàwó méjì, mo fẹ́ lọ fẹ́ kẹta, ṣé o mọ̀ pé wàhálà ló kó sí rẹ lọ́rùn? Wàá develop high blood pressure, diabetes, congested heart failure, ọkàn ò ní balẹ̀. Ìwé ilé àgbé wàhálà tiẹ̀ dé, ìyẹn náà gbé wàhálà tiẹ̀ dé. Wàá máa sá kiri, ibi tó ti ń sá kiri, wàá tún lọ kó sọ́wọ́ kẹta. Ọlọ́run máa mú gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ tó máa mú wa. Peace out. Ire o.